Káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo kí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá jákèjádò gbogbo ibi tẹ́ bá ti lórí ọ̀fẹ́ àti àǹfààní láti máa wèmí ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń doubt, tẹ́ ẹ̀ sọ wípé, "Ah, kí ló dé tó bá sá padà? Kí ló dé tí ò ní padà?" Ṣèbáwa ti sọ fún yín, ẹlẹ́nu wa ń rù. Àwa sọ fún yín wípé Nigerian politicians, àwọn ara wọn ló wà fún, kò wà fún ẹ̀yin Nigerian citizen. À ń jẹ́ kó yé yín wípé àwọn Nigerian politicians, wọn ò ti torí títí yín ṣe ìlú, nítorí tara wọn ni. A lot of people bẹ̀rẹ̀ sí ní ṣe kàyéfì pé, ah, eléyìí lágbára o, pẹ̀lú Ọbaṣá, ṣé yẹ kó Ọbaṣá padà sí orí àléfà? Ṣó yẹ kó Ọbaṣá kó ṣe gbá kó ṣàwo? Ẹ tí ẹ mẹ́ni tó dùn mí fún jù, bàbá kan afẹnujá wáyà. Bóyá fídíò bàbá yẹn ni màá kọ́kọ́ gbé wọlé fún wa ká tó wá go straight to the point. Ẹ gbọ́, bóyá fídíò bàbá yẹn ni màá gbé wọlé first ká kọ́kọ́ gbọ́. Nígbà tí wọ́n yọ Ọbaṣá tó travel out, tí wọ́n fi gbákejì ẹ̀ tí wọ́n fi jẹ Ọbaṣá, kó ẹrú kú wọlé. Èyí ọmọ Yorùbá tata, etí wa mélòó kí la fi gbọ́? Ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká dá dúró, ẹ jẹ́ ká gba orílẹ̀-èdè wa. Wọ́n Nàìjíríà kì í ṣe fún èmi àti yín. Nígbà tí wọ́n fi ọmọbìnrin yẹn síbẹ̀, Ọbaṣá ní láti máa sọ wípé títí wọn ni wọ́n ṣe, kò sẹ́ni tó lè yọ òun lóyè. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe ń gbọ́? Bàbá Nògóì wọ́n bọ́ síta nígbà tí Ọbaṣá kó ẹ̀wọ̀n eruku wọlé, Ghana must go ìbọn, ó lóun máa padà sọ́fíìsì níjọ́ Monday. Ọbaṣá padà, wọ́n ṣe kankan fún Ọbaṣá. Àṣírí tó wà bẹ́ẹ̀ ni kẹ́ wá gbọ́ yìí, àṣírí tó fi dà bẹ́ẹ̀, tó fi jẹ́ wípé gbogbo ohun tí Ọbaṣá bá ṣe nílùú Nàìjíríà, àṣegbé ni, kò sẹ́ni tó máa yẹ lọ́wọ́ wò. Kẹ́ wá gbọ́ àṣírí yẹn. Ẹnu Lady kọ̀ọ̀kan, ẹni lẹ́nu Lady K kan lẹ ti máa gbọ́. Ẹ má bínú, mo ní code. Ẹnu èmi Lady K kan lẹ ti máa gbọ́. Máa play ẹ̀ fún yín, ẹ gbọ́ àṣírí tó wà bẹ́ẹ̀ láàárín òun àti president yín, the father of the nation. Nígbà tá a bá ń sọ fún yín pé ẹ má dóòlà ara yín, ẹ má gọra yín, ẹ yọ ọmọ Yorùbá tàtà, ẹ jẹ́ ká relé, ẹ jẹ́ ká dá dúró. Nàìjíríà ò sí fún èmi àti yín. Nàìjíríà kò sí fún èmi àti yín. Ẹ jẹ́ ká palẹ̀ mọ́ bàtà wá. Gbogbo àwọn náà léyò ní house, àwọn léyò ní rep. Kì í ṣe nítorí títí wá ní rep àti house ṣe wà ń bẹ̀, nítorí títara wọn ni. Àwọn kan tiẹ̀ sọ, wọ́n pè mí sí meeting kan níjọ́ kan, wọ́n ní Lady K, ohun tó ṣẹlẹ̀ ń sìn pẹ̀lú gbogbo bá ṣe gbìyànjú lọ́rọ̀ Yorùbá Nation, bóyá tá a bá tiẹ̀ gbìyànjú, àwọn tó nífẹ̀ẹ́ Yorùbá Nation, tá a bá lè tì wọ́n wọlé sí house, tá tàwọn kan wọlé sínú senate, tá tàwọn kan wọlé sínú rep, tá a tún ṣe lára wọn tó jẹ governor, bóyá fi rọrùn. Bó dídí bo kò sí bí ọmọ Yorùbá tàtà bó ṣe lè gbà láti jẹ rep àbí senator àbí governor ní Nàìjíríà tí ò ní kẹ́yìn sẹ́yìn ọmọ ọkọlẹ̀ Yorùbá. Ó máa kẹ̀yìn sí yín ṣáà ni. Àṣẹ tó ti wà nílùú yẹn ni àṣẹ burúkú, nǹkan burúkú tí wọ́n ti fi pilẹ̀ ìlú Nàìjíríà ní ó máa dẹ̀yìn lẹ́yìn yín. Nígbà tó lóyè Sunday ọmọ Adéyẹmọ jáde síta, this bàbá, mo ń wo time níbi ìfẹ́ kí fídíò igun jù. Bàbá yìí jáde, tí ìbá tiẹ̀ gbé fídíò bàbá yẹn wá, máa gbé picture wọn wá, á padà gbé wá next. Bàbá yẹn ní láti máa sọ wípé ìwà kan ní Sunday wù yìí o, ìwé wo ló gbé lọ sí UK, ìwé wo ló ṣe kíníkan kíníkan. Wọ́n jábọ́ lọ. Mo gbé wá sórí live show, mo wá fi ṣe program. Nígbà tí Ọbaṣá yarí wípé kò sẹ́ni tó máa yọ òun kúrò níbẹ̀, bàbá yìí má bọ́ síta, èrò tójú tì yé gbogbo ẹ̀yin oníjẹkújẹ ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin ọ̀bàyéjẹ́, gbogbo ẹ̀yin ìka ẹ̀yọ̀, kò wá tọ́ yín.
Bàbá yìí bọ́ síta, bàbá yìí sọ̀rọ̀, ilẹ̀kùn. Wọ́n ní Ọbaṣá ò gbọ́dọ̀ padà síbẹ̀. Tó bá tá bá padà síbẹ̀, ojú ti Tinubu, ojú màdẹ̀ ti Tinubu yìí tòótọ́ o. Ẹ màdẹ̀ jẹ́ tán o. Ẹ̀yin tẹ́ bá lọ tẹ̀lẹ́nu wọ́n Nàìjíríà, tẹ́ ẹ tẹ̀lẹ́nu bàbá sọ pé, ìyá sọ pé, ayé yìí ni wọ́n fi sọ pé, ọjọ́ ọ̀la ayé àtúbọ̀tán yìí ni wọ́n fi sọ pé, ògo yìí ni wọ́n fi sọ pé, wọn ò rọ́gùn yín iṣẹ́ ayé yìí ni wọ́n fi sọ pé, ni wọ́n fi ṣoríṣiríṣi. Lẹ́yìn kẹ́ dá dúró, kẹ́ gbára yé. Bàbá yẹn bọ́ síta, bàbá yẹn ṣe 5 minute video. Bàbá tẹ́wọ́ lójú screen mi, 5 minute video ni bàbá yìí ṣe. Same thing nígbà tó lóyè Sunday Igboho tí wọ́n gbé ìwé pé kí gbogbo àwọn ìran wa kọ́ bọ́ lóko ẹrú. Bàbá yìí ṣe 5 minute video fún Sunday Igboho. Nígbà títí Ọbaṣá e sweet me gan, ẹ ó dùn mọ́ mi gẹ́gẹ́gẹ́. Ọbaṣá lòun fún yín dìbòdì, òun máa padà sọ́fíìsì. Bàbá yìí tún gbọ̀n bọ́ síta. Bàbá ṣọ́ọ̀fì ṣe yé ni. Bàbá yìí tún bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, Ọbaṣá ò lè padà o, ààrẹ Tinubu, bí Ọbaṣá bá padà. Ẹ jẹ́ fi bàbá òun wọ̀nyí, ẹ jẹ́ fi wọ́n yìí lókèrè bí ìtẹ̀gbé fídíò wọn wá, torí mi ò fẹ́ kíkiní tá à ń wò yìí, mi ò fẹ́ kó gùn jù. Ẹ jẹ́ sáré gbé fídíò bàbá yẹn wá kí n kàn fi wọ̀nyí ṣókí. Yes, fídíò bàbá náà nìyí. Eléyìí tí mo fẹ́ fi wọ̀nyí, another video tún ní o, tí bàbá yìí tún ṣẹ̀ṣẹ̀ ṣe o. Bàbá náà ní ṣe ti rí wọn. Bàbá tí mo sọ nìyí. Bàbá yìí bọ́ síta, bàbá yìí bẹ̀rẹ̀ sí ní fèkọ́nà halẹ̀ lórí irọ́. Nígbà tọmọdé yẹn mọ bí bàbá yìí ṣe bọ́ síta nìyẹn, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi èékánná halẹ̀, tí wọ́n sọ oríṣiríṣi. Ẹ má bínú, mo ní cold ni. Tí bàbá yìí bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi, ẹ Ọbaṣá o kò gbọ́dọ̀ padà, kíní kan kíní kan, èrò wá jà, pẹ́pẹ́yẹ pọnmọ́, kíní kan kíní kan lórí irọ́.
Olórí oko.
Ẹ̀yin tẹ́ bá lọ ń believe àwọn olóṣèlú Nàìjíríà, tí ẹ gbọ́ gbẹgbẹgbẹ, tí ẹ tètè bá wọn gbé, wọ́n ní kẹ́ jáde, kẹ́ ṣe rally Yorùbá Nation, ẹ lọ fọwọ́ wọnú, ẹ lọ retí pé yọ̀kan ni kó lọ kú fún yín. Ẹ bọ́ síta, kẹ́ lọ jàjàgbára ara yín fún ara yín. Wàláì, ara yín lẹ ṣe ẹ̀ ṣe yọ̀. Ẹ gbọ́ mi, ara yín lẹ ṣe ẹ̀ ṣe yọ̀, because níbi tó dé dúró nísìn, níbi tí ọ̀rọ̀ Nàìjíríà dé dúró nísìn, kó ní kálukú jà fún orí ara ẹ̀ ni. Gbogbo àwọn tẹ̀yìn gbẹ̀mí léyẹ, àwọn góńgó ní ìkà tó ń gbé ìlú Nàìjíríà, tí a fi sọ wípé ìlú Nàìjíríà ò dáa, tá a fi sọ wípé a fẹ́ fi ìlú Nàìjíríà sílẹ̀, tí wọn ò dẹ̀ ready àti repent. Gbogbo wọn jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Ó yà a lot of people lẹ́nu wípé pẹ̀lú action Ọbaṣá, pẹ̀lú reaction Ọbaṣá, pẹ̀lú gbogbo nǹkan tó sọ, gbogbo ìwà tó wù, ṣó yẹ kó Ọbaṣá tún padà síbẹ̀? Wọ́n ní bájá bá lẹ́ni lẹ́yìn á pọ̀bọ, bájá bá lẹ́ni lẹ́yìn á pa òmùwẹ̀. Ẹ mọ̀ pé ajá Ọbaṣá ó lẹ́ni lẹ́yìn. Ẹ mọ̀ pé èrò Ọbaṣá tó jó, èrò ẹ̀ wà lórí omi, àbí bọ́lá ṣe ń sọ? Ta ni godfather Ọbaṣá? Ṣèbí daddy yé ni. Fáǹfààní èyí tí ẹ bá mọ̀, ohun tí wọ́n ká mọ́ Ọbaṣá lọ́wọ́, wọn ò kárò ẹ̀ mọ́ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà lọ́wọ́ tí wọ́n fi lé Sunday sẹ́yìn odi. Who is Ọbaṣá? Ṣèbí torí pé wọ́n jọ ń ṣiṣẹ́ ibi nílùú Nàìjíríà, wọ́n jọ ń bàlú jẹ́ ni, wọ́n jọ ń fìyà jẹ mẹ̀kúnnù ni. Gbogbo èyí tẹ ló tẹ̀lé Nigerian politicians, your life is at risk. Gbogbo èyí tẹ bá ló rely lórí àwọn people yìí, your life is at risk. Kò sí kan tó jẹ́ wípé ẹlẹ́ni tẹ lè fẹ̀yìntì ní ìlú Nàìjíríà. Kò sí nǹkan tó jẹ́ wípé ẹlẹ́ni tẹ lè gbọ́kànlé, tẹ lè finú tán, tẹ lè gbé gbogbo ara yín lé ní ìlú Nàìjíríà. Ìlú Nàìjíríà kò sí fún mẹ̀kúnnù. Ìlú Nàìjíríà kò sí fún ẹlẹ́yinjú àánú. Ọ̀dájú ìka ènìyàn òun ló ṣe jẹ́ wípé ẹgbẹ́ ẹyẹlẹyẹ wọ́tọ̀. Ẹ lọ wo gbogbo àwọn Nigerian politicians, ẹ lọ wo ibi tí gbogbo wọn sùn, tí wọ́n kọrí sí.
Ẹ lọ wo èyí tó bá sàn, tó yàn, tó yọjú nínú wọn tẹ́ lè fi irú ẹ̀ tọrọ, àtèyí tó jágbà, àtèyí tó járúgbó, àtèyí tó jọmọdé inú wọn, irú ìró ní ìborùn wọn, ìkankan náà ní gbogbo wọn. Wọn ò ṣe ìjọba Nàìjíríà fún mẹ̀kúnnù. Ìdí tá a ṣe sọ wípé ẹ má jẹ́ ká kú sínú ìyà, àrọ́mọdọ́mọ tó ń bọ̀, ẹ jẹ́ ká wá bá ṣe máa ṣiṣẹ́ ìtúsílẹ̀ tí wọn ò fi ní bọ́ sínú ìyà. Wọ́n sọ fún wa lọ́tùn lọ́sì wípé Yorùbá Nation ló lè ṣe. Ó yẹ kí iye gbogbo wa kó ti ṣí. Ó yẹ kí gbogbo àwọn ẹbí àti ará wa kí wọ́n ti mọ̀ pẹ̀lú ìkóríta tá dé bára wa lọ́jọ́ tòní nílùú Nàìjíríà, pẹ̀lú táwọn olójú ìlú Nàìjíríà tí wọ́n fojú wa rí. Ẹ wo ìyà tó ń jẹ ọmọ Yorùbá, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ sáwọn ọmọ Yorùbá. Bí ọdún bá dé, ìjọba Yorùbá gbádùn Nàìjíríà. Bí àwẹ̀ bá dé, ìjọba Yorùbá gbádùn Nàìjíríà. Àsìkò òjò, ṣọmọ Yorùbá gbádùn Nàìjíríà. Àsìkò ẹ̀rùn, ṣọmọ Yorùbá gbádùn Nàìjíríà. Kí wá ló dé táwa sọ wípé orílẹ̀-èdè tẹ́ ẹ̀ gbádùn ní ìṣẹ́jú kan, ẹ̀ gbádùn ẹ̀ nínú òjò, ẹ̀ gbádùn ẹ̀ nínú ẹ̀rùn, ẹ̀ gbádùn ẹ̀ nígbà ọ̀dá, ẹ̀ gbádùn ẹ̀ nígbà ọdún, ká fi orílẹ̀-èdè yẹn sílẹ̀, ó tún di ìnira fún yín? Ẹ̀yin tẹ́ ẹ̀ pariwo Obasa this, Obasa that, Obasa kò sí kankan tán lè ṣe fún because Godfather ló rù lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wá fetí ara yín gbọ́ àṣírí tó wà láàrin òun àti Tinubu tí kò ṣe sí kankan tí ẹnikẹ́ni lè fi ṣe, àti bàbá tó kẹrù tó kọlà sówù tí ò ṣe sí kankan téèyàn kan lè fi Ọbaṣá ṣe. Ṣé irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ lẹ́yìn fẹ́ continue àti máa jókòó sí? Orílẹ̀-èdè tó ti ń payé jayé, orílẹ̀-èdè tó ti ń ṣèkáyé, tó dẹ̀ fi hàn yìí, ṣé irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ lẹ fẹ́ gbé? Ẹ jẹ́ a jọ gbọ́ ẹ àṣírí tó wà láàrin Ọbaṣá àti Tinubu tí ò ṣe lè fi kíni sílẹ̀, tí ò ṣe lè fipò yẹn sílẹ̀. Ẹ rẹ́ni tó fi síbẹ̀ ni nígbà tó yọ Ọbaṣá. Ọjọ́ mélòó ni woman yẹn lò? Ó lo ọjọ́ 2, ó kí orí bẹnu, ó ya jápa tá ń fẹ́ kú, ó fẹ́ rẹ̀mí ṣe ìyá àwọn ọmọ ẹ̀. Ẹ kí gbogbo wa náà ká lè jèrè, kí a lè rẹ́mi ṣe ìyá àwọn ọmọ wa, àtọkùnrin àtobìnrin, káwọn ọmọ wa lè ní ìgbé ayé tó dáa, káyé kó lè rọrùn fún wọn láti gbé, kó má bàa kú sínú ìyà, ìyà tó jẹ ìyá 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 tó jẹ ìyá tó tún bímọ sínú ẹ̀, tọmọ náà tún bímọ sínú ẹ̀, kí ìyà yẹn má bàa continue mọ́, kó lè bá a dópin. La ṣe ní ká gba Yorùbá Nation, la ṣe ní ká jáwọ́ lápọ̀ tí ó yọ, ká dẹ̀yìn lẹ́yìn àwọn ìjọba burúkú, ká dẹ̀yìn lẹ́yìn àwọn olórí ta ní, àwọn olórí tí wọ́n sọ wá ní oúnjẹ tí wọ́n dẹ̀ ń jẹ wá, tí wọ́n sọra, wọ́n ń jẹ wá, wọ́n sọra, wọ́n ń jẹ wá, wọ́n gbáyé, wọ́n gbádùn. Ìjọba la fẹ́ ṣe lè dà? Ẹ jẹ́ a jọ gbọ́ àṣírí tó wà láàrin bàbá àtọmọ. Ó yá.
Tó tún jẹ́ bàbá ìsàlẹ̀ òṣèlú ní ìpínlẹ̀ Èkó.
Ẹ mọ̀ gbádùn ẹ̀ nìṣó.
Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àṣírí ìdí tó fi yarí pé wọ́n gbọ́dọ̀ dá abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Èkó, Ọ̀nàrẹ́bù Mudashiru Ajayi Ọbaṣá padà sípò ẹ̀ ní dandan, ó ti tù sí ọwọ́ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ lásìkò yìí. Bí ẹ̀yin kò bá gbàgbé, lọ́jọ́ 13 oṣù kínní ọdún 2025 tá a wà yìí ìní gọ́ngọ́ sọ tí akutukutu wù nígbà tí àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó 36, 36 lawmakers, tí wọ́n yọ Ọbaṣá lásìkò tó wà ní ìsinmi ní ìlú Atlanta, Georgia, lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ọ̀rọ̀ yìí ló sì da àlàáfíà ilé-ìgbìmọ̀ aṣòfin rú, nítorí pé igbákejì Ọbaṣá, Ọ̀nàrẹ́bù Mojísọ́lá Meranda, òun ni wọ́n fi ṣe alága wọn, ni wọ́n fi ṣe abẹnugan wọn. Nígbà tí ọ̀rọ̀ yìí di wàhálà, òun ni wọ́n ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó yẹ pé ẹni tí ó bá di gómìnà, igbákejì gómìnà tàbí abẹnugan ní ìpínlẹ̀ Èkó, ó gbọ́dọ̀ mọ̀ sí, ó sì gbọ́dọ̀ buwọ́ lù ú. Wọ́n ní kò mọ̀ sí bá ṣe yọ Ọbaṣá. Ilé gan ló máa jẹ́ kí orí Tinubu, kí orí ẹ̀ fò lọ wípé báwo náà ṣe ń ṣe Lẹ́sẹ̀kẹsẹ̀ ló sì pàṣẹ fún àwọn àgbà òṣèlú ní ìpínlẹ̀ Èkó, Governing Advisory Council, GAC, pé ká lọ ṣèpàdé, ká sì dá Ọbaṣá padà sí ipò tí ó wà tẹ́lẹ̀.
Orí bàbá bá tẹ́lẹ̀.
Bó tilẹ̀ jẹ́ pé Tinubu tún ránṣẹ́ pé àwọn gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti Ògùn, Olóyè Bísí Àkàndé àti Olóyè Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, àti àgbà olóṣèlú láti ìpínlẹ̀ Ondo, ìyún Alàgbà Pius Akínyẹ̀lúrẹ̀, pé kí wọ́n lọ rí sí ọ̀rọ̀ ìjà náà, kán bá tọ̀tún tòsì sọ̀rọ̀, kán sì fún òun ní èsì. Àbájáde ìwádìí tí Bísí Àkàndé àti Ọ̀ṣọ́bà pẹ̀lú Akínyẹ̀lú rẹ̀ tán ṣe òun ni pé àwọn aṣòfin náà yarí pé àwọn ò fẹ́ Ọbaṣá mọ́, tó sì sọ fún Tinubu pé kó má ṣe fagídí dá Ọbaṣá padà o.
Ṣé gbọ́ o?
Nítorí táwọn oníròyìn àtàwọn ẹ̀ yóò máa sọ, àti pé kó jẹ́ kí Meranda àti Ọbaṣá kọ̀wé fipò sílẹ̀, kó lè fi ẹlòmíì ká fi rọ́pò wọn. Bó tilẹ̀ jẹ́ pé a gbọ́ pé Tinubu ó kọ́kọ́ gbà fún wọn, ṣùgbọ́n bó ṣe dá Ọbaṣá padà lọ́baṣá kọ̀ láti kọ̀wé fipò sílẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún Tinubu, bẹ́ẹ̀ ni Tinubu náà kò gbọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ láti má ṣe fagídí dá a padà, nítorí pé lẹ́yìn tí Tinubu tó ti ní ká dá a padà, níṣẹ́ ni Ọbaṣá tó padà sí ipò ẹ̀ lọ́jọ́ Ajé, ìyẹn ọjọ́ Monday tó lọ lọ́hùn-ún ìní ó ti ń bẹ̀rẹ̀ ipò abẹnugan padà. Èyí tí wọ́n ló ya àwọn Bísí Àkàndé àti àwọn àgbààgbà ẹgbẹ́ lẹ́nu pé kò ṣe báwọn ṣe wí mọ́. Ṣùgbọ́n a gbọ́ pé ìdí tí Tinubu fi yarí ni pé pẹ̀lú bá ṣe lè gbé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ láti yọ Ọbaṣá láì jẹ́ kó mọ̀ sí, bóun bá gbà kan yọ bẹ́bẹ̀ bí ìtìjú àti ẹ̀sìn ni ó jẹ́ fóun, àti bóun tiẹ̀ náà kọ́kọ́ fẹ́ fagbára hàn pé òun sì ní olórí àti bàbá wọn ní ìlú òṣèlú ní ìpínlẹ̀ Èkó.
Ṣé gbọ́?
Ìdí eléyìí ìnà gbọ́ pé Tinubu ló fi takú pé Ọbásanjọ́ Ọbaṣá gbọ́dọ̀ padà. Yorùbá Tòótọ́ tún gbọ́ pé nítorí pé ibi tí ìbò pọ̀ sí jù, tí èrò pọ̀ sí jù, ìyẹn agbègbè Lagos West tí Ọbaṣá ti jáde, pé wọn ò ní ní ipò ńlá kankan mọ́ nínú ìjọba ìyẹn Tinubu tó rò láti rè rí ìbò ní ilẹ̀ Yorùbá, pàápàá ìpínlẹ̀ Èkó dáadáa. Bákan náà, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́
Ṣé ti gbọ́ báyìí, ẹ̀yin ìyá yìí, bàbá?
Ọbaṣá padà òun ni.
Ẹ gbọ́ bí wọ́n ṣe dá Ọbaṣá padà. Ẹ gbọ́ nǹkan tí Godfather sọ. Tinubu ní tí wọ́n bá yọ Ọbaṣá, ìtìjú ló jẹ́ fòun. Èèyàn kó pè mí, wọ́n ní Lady K, Ọbaṣá máa padà síbẹ̀. Mo ní pẹ̀lú gbogbo àwọn ammunition tí wọ́n rí lọ́wọ́ Ọbaṣá, ẹni Ọbaṣá máa padà síbẹ̀, because àṣírí tó lágbára ó wà láàrin Ọbaṣá àti Tinubu tí kò sẹ́ni tó lè mọ̀. Ẹ wo bí Tinubu bó ṣe wá yí wọn mẹ́rẹ̀. Ó lòun ní bàbá gbogbo wọn, wọn lẹ́tọ̀ọ́ àti yọ Ọbaṣá lẹ́yìn òun. Ó ní pàápàá jùlọ kí ipò má bàa bọ́ kúrò lọ́wọ́ àwọn. Ó túmọ̀ sí wípé gbogbo wa a ti ṣe kí ni, a ti sùn, a ti sùn. Àwọn eruku tí bàbá Tinubu lò wọ́n pọ̀. MC o, MC, MC Olúọmọ, Koko Zaria, àwọn là ń pariwo. Meanwhile, àwọn tí bàbá ń lò wọ́n ju MC, wọ́n ju Koko Zaria lọ. Pẹ̀lú tó ṣẹlẹ̀ tí Ọbaṣá kó weapon pẹ̀lú àwọn jàǹdùkú wọlé, ó fi hàn wípé ó láwọn eruku tó lò. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Fún èyí tẹ́ bá understand game tó wà nílẹ̀ yìí pẹ̀lú nǹkan tí bàbá sọ. Ṣùgbọ́n ẹ wò wá, àwọn ọmọ Yorùbá tàtà, ìdí nìta fi máa ń sọ wípé Yorùbá, ẹ jẹ́ ká jí, ẹ má jẹ́ ká sùn, ẹ má jẹ́ ká kọ̀ máa lọ gọ̀lú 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 gọ̀lú, ẹ má jẹ́ lọ gọ̀lú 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 tá à ń lọ ló bá wa débi tá a dé yìí. Ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká ṣe kéde, ká yára wa ní brain tó pọ̀, ká fì sọ́tún, ká fì sósì, ká fì síwájú, ká fì sẹ́yìn, ká ṣe kíni, ká kó papọ̀ kí ìkọ̀kan máa yọ sílẹ̀. Ṣùgbọ́n look at it, èyí tó yẹ ká fi ṣèyẹ, kí là ń ṣe? Ọ̀tẹ̀ là ń tẹ̀, ṣe là ń dìtẹ̀ ara wa, à ń gbógun tira wa, à ń ṣe ẹ̀tanú ara wa. Meanwhile, àwọn amòòkùnṣèkà, àwọn tá la fẹ́ gba oúnjẹ wa kúrò lẹ́nu wọn, àwọn tá sọ wípé àfẹ́ kó jẹ wá mọ́, wọ́n ti farabalẹ̀, wọ́n ti rídìí wọn, wọ́n ti mọ̀ wípé one way traffic ni wá. Ẹ gbádùn mi, wọ́n ti mọ̀ pé one way traffic ni wá. Ibì kan báyìí la máa kọrí sí, la máa kọjú sí. Àwa máa kọjú síbì kan, àwa gba ọ̀nà tí ò lóǹkà, wọ́n á gbà yọ sí wa. For example, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀. Tó bá sọ wípé kinní kan ṣẹlẹ̀, ẹ lọ wo àwọn ọmọ Yorùbá, wọn ò ní pariwo ẹ̀jọ̀ ọ̀sẹ̀ kan lọ. Lẹ́yìn ọ̀sẹ̀ kan, wọ́n ti kúrò bẹ́ẹ̀, wọ́n ti mọ̀ mí gbọ́. Wọ́n ti mọ̀ wípé tá a bá pariwo, àwọn fìyà jẹ wá o, ebi ń pa wá o, ọ̀sẹ̀ kan ní o, ó wá pẹ́jọ àríró ẹ̀rí oṣù kan ni. Meanwhile, ìyà kìíní yẹn máa jẹ wá fún àìmọye ọdún. Wọ́n ti farabalẹ̀, wọ́n ti rí ìdìrọ̀ Yorùbá, wọ́n ti mọ ibi tá a kù sí, wọ́n ti mọ gbogbo weak point wa, ibi tá à ń fojú sí ọ̀nà gbàbẹ̀.
Tó bá sọ wípé a ṣì máa wà nínú one Nàìjíríà dédé eléyìí, a lot of ọmọ kọlẹ̀ Yorùbá máa jiyàn. Ẹ jẹ́ ká gbé ti Dúpẹ́ Onítìrí sísẹ́gbẹ̀ẹ́. Kí ló ṣẹlẹ̀ sáwa Yorùbá tó kù? Mélòó lè ra Dúpẹ́ láàrin gbogbo wa? Mélòó làwọn tó ń fìyà jẹ wá? Mélòó làwọn tó ń fọwọ́ aago wa sẹ́yìn? Ṣùgbọ́n wọ́n ti mọ̀ wípé one way traffic làwọn ọmọ Yorùbá. Ibi táwa kan bá ti ń gbé báyìí, ibẹ̀ lè máa ti rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló máa fà wá sílẹ̀. To my surprise, àwọn tó tún máa wá fà wá sílẹ̀ gan, wọ́n tún wá lè má tó kankan. Wọ́n á dẹ̀ máa ṣètò the extent wípé àwọn tí wọ́n láwọn gbé sókè yẹn, ó máa sún wọn lójijì, wọ́n á gbé jù sílẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ni ogun ta là ń jà kò tán. Ohun tó ń ṣẹlẹ̀ sí wa, ìbànújẹ́ táwọn people yìí fún wa ní Nàìjíríà kò dópin. Wọ́n ń ṣe wọ́n, wọ́n fi hàn wá pé kí la fẹ́ ṣe. Ta ló jẹ́ báwo dán irú ẹ̀ wò nílùú Nàìjíríà? Tinubu ti jẹ́ kó yé wa wípé gbogbo politicians ilẹ̀ Yorùbá pátápátá, àkàtà òun ló wà, òun ni bàbá gbogbo wọn. The same thing ló fẹ́ ṣe fún wọn ní ilẹ̀ Haúsá, ló fẹ́ ṣe fún wọn nílẹ̀ Fúlàní. Gbogbo yẹn ò tiẹ̀ wá kan àwa. Èyí tó jẹ́ titi wá, ilẹ̀ Yorùbá, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká gba ilẹ̀ wa. Gbogbo ọ̀nà tí èmi àti yín bá mọ̀, tí a bá lẹ́tọ̀ọ́ láti jàjàyè àjàṣẹ́gun kí ìran wa kó lè bọ́ lóko ẹrú, ẹ jẹ́ àjà àbàlújẹ́ àkógunjà Nàìjíríà. Ìran wa la fẹ́ gbà nínú ìgbèkùn, ìran wa tí wọ́n fìyà jẹ láti àìmọye ọdún. Ìran wa la stand for pé kí ìran wa kó bọ́ nínú wàhálà àti ìdààmú tó ṣẹlẹ̀ sí wa nílùú Nàìjíríà. Kò sálábàárò politicians tó fẹ́ dìde fún wa. Àtijọ́ ta tí ké yàlá yàlá ti fìyà ipò ìyà yìí pọ̀. Politicians mélòó lẹ rí tó jáde with full chest, tó fèsì Nigerian government wípé no, èèyàn ẹlẹ́wọ̀n ara bíi titi wa làwọn people yìí, ẹ jẹ́ ká dẹ́lẹ̀ díẹ̀ fún wọn? Kò ṣẹlẹ̀. Ọba mélòó lẹ rí yàtọ̀ sáwọn ọba orílẹ̀ kéńtà? Ibo lóhun títí wọ́n dé? Àtijọ́ tó borílẹ̀ kéńtà àtàwọn ọba kankan tí wọ́n ti ń ṣe, ìjẹ́ ẹ ti rí kókó? Àwọn tó yẹ kí wọ́n sọ̀rọ̀ sókè, kí àwọn ọba orílẹ̀ kéńtà yẹ kí wọ́n wá gbà á, kóró yẹn wá lè já gbangba, ìjẹ́ wọ́n sọ̀rọ̀? Wọ́n sọ̀rọ̀. Kàkà kí wọ́n sọ̀rọ̀, wọ́n fi gbogbo ojoojúmọ́ ayé wọn, wọ́n fi ń rú tapá titọ́ tẹsẹ̀ wọn sínú ọ̀rọ̀ wọn Nàìjíríà ni. Wọ́n fi ń rú apá àti ìtọ́ wọn sínú ọ̀rọ̀ wọn Nàìjíríà ni. Wọ́n takú wípé wọ́n Nàìjíríà ní solution. Àwọn ọmọkọlẹ̀ Yorùbá, àwa ìran Áfíríkà, àwa ògo adúláwọ̀, ṣé bá ṣe fẹ́ máa jẹ̀yà lọ nìyí? Ṣé bá ṣe fẹ́ máa jẹ̀yà lọ nìyí? Àwọn tó wà ní diaspora ti ṣiṣẹ́ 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 ṣiṣẹ́, wọ́n ti fowó ṣe, fi gbogbo ẹ̀ ṣe síbẹ̀ náà. Àrómi ààrẹ jẹ́. Àsìkò tó bá wá yẹ ká ṣe àṣeyọrí, tá a bá ti dé gbègbè ilẹ̀ ẹnu ọ̀nà ilẹ̀kùn àṣeyọrí báyìí, èyí ọmọ àlèkùn á tún dìde nínú ìran Yorùbá, ẹ̀ tún bẹ̀rẹ̀ ọ̀tẹ̀. Èyí tó yẹ kí ìran Yorùbá rí kí wọ́n ṣe bí ipá àwọn ò rí, wọn ò ní ever ever láyè kí wọ́n ṣe bẹ́ẹ̀. Èyí tí ò yẹ kí wọ́n rí ni Yorùbá máa sọ fún yín wípé yéè, láti rorí mi dé ẹ̀kọ́nú ẹsẹ̀ lórí ohun tó ṣẹlẹ̀, ojú mi ló ṣe kòró. Ah, Ọlọ́run ṣàánú mi, Yorùbá. Èyí tó yẹ kí ọmọ Yorùbá rí, kọ́mọ Yorùbá dé ọ̀rá throwaway face wípé no, this is not the right time láti sọ̀rọ̀, jẹ́ kí n remain focus kí n lè bá tètè débi tí mo ń lọ láti lè ṣàṣeyọrí. Ìran Yorùbá ò ní ṣe bẹ́ẹ̀ o. Wọ́n á jẹ́ kó yé gbogbo ayé pé wò ó, láti rorí mi dé ìkọ́nú ẹsẹ̀ mi lórí ohun tó ṣẹlẹ̀, ó ṣojú mi kòró. Àtijọ́ tó tí wọ́n ṣojú yín kòró, àtijọ́ tẹ́ ti ń pariwo olè ní wọ̀bìà ní jàgùdà ní kòkó wa lọ Yorùbá nation, this, that, who, hey. Ìjẹ́ kúrò lójú kan? Ẹ gbọ́, ìjẹ́ kúrò lójú kan?
Lẹ́yìn Ọbaṣá na Ọbaṣá, lẹ́yìn Tinubu na Tinubu. Na wetin we call am na Tinubu. Ẹ lọ ṣe, ẹ lọ súnmọ́ àwọn tí wọ́n mọ ibi tí ọkọ̀ Nàìjíríà tó máa forí ṣọpọ́n sí. Ẹ mọ̀ wípé rẹ́rẹ́ máa rúgọ, ṣùgbọ́n wọ́n ṣe ni láàánú pé tó bá dàsìkò yẹ, ẹ ṣẹ̀ṣẹ̀ wá ló máa gbé fídíò. Ah, Lady K sọ o, Bàbá Èkìtì sọ o, Basbi sọ o, Lágbájá sọ o, Tàmẹ̀dó sọ o. Ẹ pa wá ní bórómọ́. Gbogbo ohun tó máa ṣẹlẹ̀ títí tó fi débi ta dé ní 2025 yìí, gbogbo ẹ̀ máa láti fi create awareness láti 2020. Àbá sọ pé tẹ bá dìbò 2023, wàhálà rẹ̀. Ṣé àsọ? Ẹ jẹ́ àsowọ́pọ̀ ká gba Yorùbá nation. Ẹ jẹ́ àfọ̀tẹ̀sílẹ̀ gbogbo àwọn group òfò, group àdánù ẹyin tí mo kàn ń gbọ́. Mo ti rẹ́rìn rẹ́rìn rẹ́rìn, inú mi ti kẹ̀ lọ́wọ́ ẹ̀rín rírí. Ṣe rí gbogbo ẹ̀yin oní voice note sọnù, gbogbo voice note yìí mo gbọ́, mo kàn rẹ́rìn ni, wàláì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe voice note pátápátá sínú group, mo gbọ́ voice note yìí, ẹ̀rín ni mo kàn fi ń rí ní kọ̀rọ̀ yàrá mi. Ọ̀gùn máa wó ni, kì í ṣọ̀rọ̀ ẹnìkan. Àjọba jẹ breakfast yẹn ni. Ẹni bá ní àìbí tí wàá lọ òyìnbó, kò sí kankan tó máa ṣe mí. Ṣó lẹ́bí Nàìjíríà, ẹbí ẹ máa jẹ́ bẹ̀. Èmi tí mo jókòó, ìyá Sẹ̀lẹ̀ máa jẹ́ bẹ̀ tó bá ṣẹlẹ̀. Ohun tó bá dẹ̀ ti mú ìyá Sẹ̀lẹ̀ jẹ́ bẹ̀, èmi gan ti jẹ́ bẹ̀. Àbí ìyá Sẹ̀lẹ̀ ò ní pè mí? Máa pa fóònù, màá sá fáwọn ẹbí mi kọ́ wá rí mi pè. Tó bá ṣẹlẹ̀ tán Nàìjíríà, ó máa pè mí. Èmi gan ò ní lè sùn, mi nílé wo ló túmọ̀ sí wípé ẹ jẹ́ ká ro àròjinlẹ̀. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, tẹ́ joyè rúsídá, any country tẹ́ bá wà, tẹ́ ẹ̀ support wọ́n Nàìjíríà, àbí tẹ́ ẹ̀ dìtẹ̀ wípé èèyàn kò ṣe Yorùbá nation, olè lèèyàn kan, 419 lèèyàn kan, ẹ ló ro àròjinlẹ̀. Tó bá ṣẹlẹ̀ tán, ó máa kàn yín ní country bí tẹ́ wà. Kó bá máa wá ṣẹlẹ̀, ẹ jẹ́ ká tètè gba Yorùbá nation. Ọbaṣá, Tinubu, gbogbo wọn, gbogbo wọn pátápátá, they are not for me and you. Wọ́n sí níbẹ̀ fún wa. Yóò bẹ́ẹ̀ jẹ́ ká ṣàyà àìsí wa, ká wake up. Wọ́n ní à senator kan ṣe kinní kan, adìlá ẹ̀ nígbà kankan mọ́. Ẹ bàbá sàlẹ̀ wọn ló sọ̀rọ̀. Tinubu ni Jagaban fúnra ẹ̀, Jagaban tí ò lè sọ̀rọ̀ kí Fúlàní má pa yín mọ́, Jagaban tí ò lè sọ̀rọ̀ kó gbóúnjẹ wá fún yín nílẹ̀ Yorùbá, Jagaban tí ò lè sọ̀rọ̀ kí wọ́n kọ́ factory, kí wọ́n kọ́ fún yín kó lọ jaburata ní ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n lè sọ̀rọ̀ fáwọn olóṣèlú pé ẹ̀ tó bẹ̀ kẹyọ lágbájá, ẹ̀ dá padà síbẹ̀, because Jagaban mọ̀ wúlò lágbájá ju èmi àti yín lọ. Jésù Olúwa wa, àmín. Àríyìn jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Ẹ wá raṣọ, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ọdún ayọ̀ la máa ṣe. Ọdún ayọ̀, ọdún ìdùnnú òun la máa ṣe láṣẹ Èdùmàrè. Ọdún ayọ̀, ọdún ìdùnnú la máa ṣe. Ẹ wá wo àwọn kaftan bó ṣe wà. Tẹ bá bù sára lọ sí yídì, tẹ bá lọ fi kí yídì, tẹ ra jù bóró yìí sí, oh my God, ó ní stone o, ó ní stone o. Ṣẹ́ ti rí àdìrẹ tẹ̀ wò yìí? Ṣẹ́ ti rí kaftan ni, kaftan another colour wà o, ó dẹ̀ ní stone, kaftan ni. Ẹ jẹ́ dìde, mi ò fẹ́ dìde sókè, bọ́ǹbà mo wọ̀. Kẹ wá lọ máa wo ìtàn mi, ìtàn bí ìtàn pẹ́pẹ́yẹ. Òun ni, ṣẹ́ ti rí báyìí? Òun nìyí, òun ni. Ẹ jẹ́ fìmí wọ̀nyí. Ẹ kọ́mọ̀dé aṣọ lẹ̀ ń tà àbí ìtọ́lẹ̀ wá polówó ìbí lélẹ̀. Ṣẹ́ ti rí báyìí? Another one tún lélẹ̀. Ẹ jẹ́ mú ìkúrò. Ẹ má bínú pé mo daṣọ bora, bọ́mbà ni mo wọ̀. Ẹ owó ni, ṣẹ́ ti rí? Very beautiful. Mo ní wọn ní kọ́lọ́kọ́lọ́ lóríṣiríṣi.
Lóríṣiríṣi òun ló wà. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Mo láwọn fáfáì colour mi o, òtún láwọn fine colour, and these colours, oh my God, bó ṣe wà yìí, ẹ lò kan yín lọ sí yídì, ẹ lò lọ yídì, ẹ lò lọ sí sàlátù, ẹ lò lọ church, ẹ lò lọ sí party. Bó jẹ́ party ni, go there. Tó bá jẹ́ ṣe lẹ fẹ́ lọ ya fọ́tò, tẹ fẹ́ ṣe photo shoot, ẹ pè mí. Mo láwọn aṣọ tó fine, something like this. Èèyàn rà lọ́wọ́ bí ó fi ṣe photo shoot, but not this colour. Wọ́n ra damask. Mo show ẹ̀ lórí live show tí mo ṣe, mo fi picture yẹn hàn, kẹ́ wo bó ṣe fine. Ẹ́ a kì í gbókèrè ká mọ dúdú ọbẹ̀ owó lọ́wọ́ aṣọ Lady K. So ẹ pè mí, mo láṣọ olówó pọ́kú, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Olówó pé kiri wà. Ẹni tẹ́ bá sọ fún ni pówó pọ́kú lẹ́ra, òun lọ́ọ́ máa mọ̀ pówó pọ́kú ni. Léèsì wà, àǹkárá wà, àdìrẹ wà, damask wà, aṣọ òkè wà. Bí mo dẹ̀ ṣe ní tàwọn ọkùnrin ni mo ní tobìnrin. Tọkùnrin wà, tóbìnrin wà, àwọn agbádá wà fáwọn ọkùnrin náà. Bó ṣe jẹ́ nìyẹn. Àdébí jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra African food, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ wa ti tán, bọ̀tọ́ máa tó bá mi gbé mi dè. Èrò ti pọ̀ tán ti book ẹ̀gàn. Àwọn tó ra èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, wọ́n rí i pé yes, confam lèlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ tí Lady K ta, including èlùbọ́ ṣu mi, àràtúrà ni. So èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ mi, wọ́n bò gan, ó ti tán. So èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ máa tó dé. So ẹ̀yin tẹ́ bá nìdẹ̀, ẹ tètè máa book lẹ̀. Ẹ̀yin tẹ́ bá nìdẹ̀ èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ tẹ́ bá fi ròmàlà jẹ tó fà gidi, ẹ tètè wá book lẹ̀ kó tó dé o. Ẹ tó bá ti dé báyìí, ppp máa distribute ẹ̀ pàápàá. So ibi ilé bá tètè dé. So gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ra èlùbọ́ ọ̀ṣù gidi, ẹ rà á ní èpè ní àdúrà, kẹwàá fi kọ́ ránṣẹ́ sí Lady K. Ó ṣùọ̀ fún mi. Gbogbo African food tí mò ń tà, mo lè fọwọ́ ìsọ̀yà nínú èpè, nínú àdúrà, ẹ máa fi ránṣẹ́ sí mi. Ó dẹ̀ ṣùọ̀ wípé àdúrà lẹ máa ṣe fún mi. Ẹ̀yin tẹ́ bá ra African food lọ́wọ́ mi, àdúrà lẹ máa ṣe fún mi, because gbogbo oúnjẹ mi kò ní chemical nínú, natural food ni, mi ò preserve ẹ̀. Àwọn tó máa load container yìí, ẹ máa kó container máa lo 3 months lórí omi, àwọn ló máa fi chemicals, ló máa fi preserve ẹ̀ kó má bàa bàjẹ́. Èmi ò load container, so mi ò preserve ẹ̀, no chemical, natural food òun ló jẹ́ ti tèmi. Ẹ̀yin tó bá fẹ́ ra èlùbọ́, gàrí, epo, ẹ̀gúsí mi lọ́gbọ̀lọ́gbọ̀, àtàgúgú wà, grinding pepper tó ta dáadáa ó wà, pepper soup ingredients, edé, ẹja, stockfish ó wà, palm oil, semo, poundo yam ó wà, èlùbọ́ ṣu ó wà, kò sẹ́lùbọ́ gẹ̀dẹ̀ mọ́, yẹn náà ti tán. Rice ọ̀fadà ó wà available, is available. Ìtẹ́ bá ti fẹ́, ẹjọ́ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀ ní dààmú, ẹ̀ ní nìkan ṣayẹyẹ. Àwọn ọmọ yìí ò ní ṣubú, wọ̀ ní kọsẹ̀, àwọn ọmọ yóò ní rí wàhálà, wọn ní rí dààmú. Ẹjọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ bá mi rajà mi, ẹ ṣàánú mi. Ẹ lágbára Ọlọ́run, gbogbo ilẹ̀ máa dìde, ẹ ní ṣubú láyé yìí. So ẹ patronize Baby of Yorùbá Nation. Tó bá dẹ̀ jẹ́ aṣọ náà ni, ẹ trust me, fine fine wears. A máa jọ ṣe video call, ẹ rí nǹkan tẹ fẹ́ rà. Mo láwọn customer kan tó jẹ́ pé more than four times tó ti raṣọ lọ́wọ́ mi, more than four times. Ọ̀dẹ̀rà ó kéré jù lọ́ra aṣọ méjì tó ti rà lọ́wọ́ mi, because aṣọ mi dáa ni. Táṣọ mi ò bá dáa, they will not come and come again. Mo láwọn skirt and blouse tó jẹ́ pé wọ́n láìdí ẹ̀, mo ní wọn, ojú kàn wọ́n ni, mi ò tún ọjà bó ti rẹ̀ mí. Mo láwọn skirt and blouse, mo ní wọn. So bẹ́ẹ̀ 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 lọ. So ẹ jọ̀ọ́, ẹ pè mí, ẹ bá mi rajà, ẹ bá mi share ètò. Ẹ ní nìkan ṣayé yín. Ẹ̀yin náà lẹ́ pariwo Yorùbá Nation la fi ń jẹun. Mo lè jẹ́ kó yẹ yín pé ebi ò fi Yorùbá Nation jẹun àti kọ́ ni pé bí àjò mi ṣe máa rí nìyẹn. Ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ní Lady K. Ẹ wá jọ, ẹ ràn mí lọ́wọ́, ẹ bá mi rajà. Ojú òní tí àwọn ọmọ yóò ní tọrọ jẹ, àwọn ọmọ yóò ní tọrọ mú, ẹ̀yin náà dẹ̀ ní tọrọ ọ̀nà láṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ má dé gbàgbé product iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ wo, àwọn tún ti bá mi load àgbo jẹ̀dí wá. Àwọn nǹkan tẹ̀ tún ṣì wà ní ọjà tó ń bọ̀ lọ́nà. Mo sọ fún yín pé àgbo jẹ̀dí TL kì í ṣàgbọ́tà máa mú all the time. Gbogbo ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí bá yọ lẹ́nu, ẹ wo owó nìyí, agúnmu. Nǹkan tún wà onírírẹ tí mo máa soak, ó wà ní ọjà tó ń bọ̀ lọ́nà, tó láwọn ọjà mi kan ń bọ̀ lọ́nà náà. Agúnmu lélẹ̀ báyìí, agúnmu. Àwọn tẹ̀ ti change nylon tó máa fi pack ẹ̀. Wow, this nylon is beautiful. Ẹ rí, mo dẹ̀ wá like nylon tó fi pack lè ti tẹ́lẹ̀ lélẹ̀ àti lòótọ́ jẹ́dí ti tẹ́lẹ̀ dà báyìí. Àwọn àgbo ìbá ti ń dànù, àwọn àgbo tó wà ibà pọ̀ gan.
Àwọn àgúnmu tó ẹ̀ máa pọ̀ tí flat tummy wà bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé mo ní big tummy. Ti slim, tó bá yẹ kéèyàn slim, mi like kéèyàn sanra bàràkẹ̀tẹ̀ ní tó bá yẹ kéèyàn slim. So gbogbo ẹ̀ ní mo ní bíbà. Tí bá yẹ pé mo tún ti jẹ cheese, mo ti jẹ gbogbo ẹ̀, mo tún ti yọ ẹ̀kẹ́ bọ̀, màá tún gbé lura, màá tún papọ̀ wá, ẹ̀kẹ́ mi á tún gbẹ. Àsìkò ẹlẹ́wàá rí tẹ̀kẹ́ mi máa gbẹ wá, gbogbo ẹ̀ ló wà. Tí jẹ̀díjẹ̀dí ni, ẹ wò ó, jẹ̀dí ti tẹ́lẹ̀ lélẹ̀, ṣẹ́tírí ṣẹ́tírí, jẹ̀díjẹ̀dí ní wọ̀ tán ẹ̀ṣẹ̀ tó bá mi send lélẹ̀. Ṣẹ́tírí pé nylon ẹ̀ yàtọ̀, ti change nylon wọn. Ṣẹ́tírí jẹ̀dí mi sì lélẹ̀ tán tún gbé mi ránṣẹ́. So àgúnmu ni ìkankan náà ní méjèèjì báyìí sí. Àgúnmu ni ẹ máa fi fọ́ ògì, ògì lẹ máa fi mú. Tẹ bá ti wá mú tán, ẹ máa jẹun within 2 hours. Ẹ jẹ́ kó ṣiṣẹ́, kó pack gbogbo kinní yẹn. At least ó kéré jù, ẹ gbọ́dọ̀ lọ toilet lẹ́ẹ̀márùn-ún, ó kéré nìyẹn. Mo ti lọ rí tí mo lọ toilet ní 20 times, mi ò sùn mọ́jú. 20 good times, mo fi gbogbo dáadáa tí mo wà láyé mi búra, 20 times mo lọ toilet. Àwọn sọ̀sọ̀ surprise pé ẹjọ́ ibo mo ti rí gbogbo kinní tí mo yá yìí nínú body kan náà. Ó máa bá yín pack gbogbo ẹ̀, ó máa kó dànù síta fún yín, tẹ́ bá máa fojú yín rí báyìí. 20 times, kíyàn lọ toilet ní 20 times ní body náà sì ni. So their product is very good. Ó máa ṣiṣẹ́, ó máa pack gbogbo ẹ̀ dáadáa ni. Ìkọ̀kọ̀ náà ní méjèèjì. Wọ́n ẹ̀ṣẹ̀ bá mi send ẹ̀ pé nylon ẹ̀ ṣì neat. Wọ́n ti ẹ̀ṣẹ̀ bá mi send ẹ̀, ọjà mi tó dé ló bá dé. Ibi dẹ̀ tún bọ̀ lọ́nà. Ìtò bọ̀ yẹn sì ta máa soak sómi torí àwọn little little boys mi. Àgbo mímu ta máa soak nìyẹn. So bó ṣe jẹ́ nìyẹn. So ti diabetes wà, ti high blood pressure, flat tummy, gbogbo product wọn ni mo ní bíbà. Gbogbo product iléeṣẹ́ TL ló wà bíbà. The only one tí ò sí báyìí ni ti diabetes nìkan. Lẹ́yìn yẹn báyìí, other ones ó wà bí. Ti flat tummy is here, even manpower is here. Ṣé n fi hàn yìí? Gbogbo ẹ̀ ọmọ dídì pack ẹ̀ ránṣẹ́ sí mi ni, gbogbo ẹ̀ ló kún bí. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ rà product iléeṣẹ́ TL Natural Herbal, ẹ contact mi. Manpower wọn yìí sì mo kàn store ẹ̀jọ́ sílé rẹ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ rà, ẹ lè wá rà lọ́wọ́ mi kébì náà ta. I'm just joking o. Mo sọ fún wọn kọ́ máa fi ránṣẹ́ sí mi mọ́. Òun nìyí, this one now, ẹ wò, ṣẹ́ ti rí? But a máa display ní ẹ̀ṣá, a máa fi polówó fẹ̀yìn èèyàn. Òun nìyí, àgúnmu manpower wọn ni. Ṣẹ́ ti rí? It's very good o, ó dáa gan. Ẹ rí pé mo ṣẹ̀yọ́nu nylon ni, wọ́n ṣẹ̀ṣẹ̀ send ẹ̀ pẹ̀lú ti jẹ̀dí eléyìí. Ẹ jẹ́ pack eléyìí padà báyìí. So ọgbà yìí, tẹ́ bá fẹ́ ra àgbo tó dáa, tó ń ṣiṣẹ́ gidi níléeṣẹ́ TL Natural Herbal, ewo lélẹ̀ ìbúná ìgé báyìí. Gbogbo product wọn pátápátá ló wà lọ́dọ̀ Lady K. It is well. So ọgbà yìí, tẹ́ bá fẹ́ ra àgbo níléeṣẹ́ ti flat tummy lélẹ̀, ti high blood pressure lélẹ̀, má gbé lọ fún àwọn ọmọ yẹn sí kọ́ rí pack gbogbo ẹ̀, ó ti ń dà papọ̀. So ọgbà yìí, tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, àwọn àgbo agúnmu wọn, their product is very good gan. Ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra direct lọ́wọ́ wọn, ẹ pè mí, màá bá yín pè wọ́n. Àwọn nǹkan tẹ́ bá fẹ́, màá bá yín get ẹ. Trust me, ẹ ní regret wípé ra product iléeṣẹ́ TL. Gbogbo ẹ̀yin daddy tẹ́ lè ṣe dáadáa yín náà wò, tẹ́tí àwọn òkè tẹ́tí ohun tún ní bíbá yìí. Gbogbo ẹ̀yin daddy tẹ́ lè ṣe dáadáa, àbí tó jẹ́ pé éèjì tí ń ṣòjòrò yín, tẹ́ bá ti ṣe ẹyọ̀kan báyìí, ẹ ti káwọ́ sókè. Ẹ wò ó, mo promise yín, mo fọwọ́ sọ̀yà fún yín, ẹ máa ṣe márùn, ẹ márùn. Mummy tó yẹ pé tó bá jẹ lẹ́ẹ̀kan wọn yó yẹ, tẹ́ bá máa fi fún wọn lẹ́ẹ̀mẹ́ta, wọ́n máa yó, wọ́n máa yó gidi ni. So ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tẹ̀lé patronize wọn on my behalf, mo dúpẹ́ lọ́wọ́ yín. Thank you so much for patronizing TL Natural Herbals Complete. Thank you. God be with you all. Ẹ ṣeun gan. Ẹ má gbàgbé, ẹ bá wa subscribe sí YouTube channel wa, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ire o.